Sade Poli is here at last. Sade Poli lẹ́wù tẹ́ ló lélẹ̀. This is his final saga. Return of Sade Poli. Eye for eye, evil for evil. Resurface of the dead. A baddest Sade Poli. No retreat, no surrender. To live and to let die. Return of Sade Poli. The battle line is drawn. Wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú eléyìí. Return of Sade Poli. Action packed movie. Full of intrigues, full of suspense.
Màá ló yá wèrè ni. Tó fi tọ́jú ara ẹ̀. Ẹ má play smart, ẹ má lọ wá o, nítorí ẹni tó bá wà, wọ́n máa wá tì.
I no buy that lie at all.
Ṣé wọ́n gbàgbé pé ajá tó bá wọlé ẹ̀kọ́ á fẹ́ jẹun?
Ooo, mo ti gbọ́ pọ́n níwọ̀n náà pọ́n gbòòrò.
Ta ni ń jẹ́ màkà?
Wà, kí ló ṣe ẹ́? Ó sùn gbájẹ ni àbò sun máńgò jẹ?
Ìkà báyìí ni wọ́n, wọn ò ní gbà fún ẹlẹ́rọ̀.
Torí iléèwé náà ti ń kàwé, títì làwa wà, àwa ń ka títì normal normal.
Sinimá tó lé koko tó gbóná janjan. A blockbuster written and produced by Arinola Odubela, directed by Babatunde Adumade, starring Arinola Odubela, Wùmí Toriola, Kevin Ikeduba, Rẹ̀mí Surutu, Amudaiko, Diva Gold, Ọpẹ́ Okunola, Jeremiah Heritage, Ọ̀túnbọ̀ Majibike, Logokin, Bami Adeniyi Laposh, Ìtàn Bukola, Ìdòwú Ọládipúpọ̀, Babatunde Adumade and many more. Nínú sinimá láìta pé àkọlé ẹ̀ ní Return of Sade Poli, subtitled in English. Ó ti jáde báyìí from the stable of Olasco Films Nigeria Limited. Adé orí òkè òjọ tẹyẹkẹyẹ. Return of Sade Poli. Action, action, action. Ìdán tó ju idán lọ, àwòtúwò ni ó kọjá bẹ́ẹ̀.